Nǹkan lẹ́ẹ̀kejì nínú àdìọ́kàn tí yóò da tí bàbá wa Adam Ali lórí gbógun tì, ìṣe ìbádùn tulab, ká sọ gbogbo ọmọ kéwú dẹrú, ká máa ké gbogbo ẹni tó bá ti kéwú lọ́dọ̀ wa, gbogbo ntọ́lọ̀ ń kọ fún tó bá débẹ̀ láyé, àlùbáríkà ilé kéwú wa ni. Ọjọ́ tó bá ti kẹ̀yìn sáyè yìí, á gba àlùbáríkà lọ́wọ́ ẹ̀. Ẹgbọ́n tí Ṣéwà Ádámù sọ ń pẹ́ tíra tí wọ́n ti sọ eléyìí, àdínú nàṣíhà ni. Wọ́n ní inna min aswa'i ma adirakina alayhi ulama abiladina. Wọ́n ní tó burú jù, àwọn tó burú pọ̀, wọ́n ní àmọ́ èyí tó burú jù nínú tá a bá lọ́wọ́ àwọn àáfàá ilẹ̀ Yorùbá yìí, isti'ibada talamiza òun ni pé wọ́n máa ń sọ ọmọ kéwú di ẹrú, isti'ibadan kamilan, wọ́n enslave ẹ̀ pátápátá ni. Ọ̀rọ̀ Sheikh Adam Abdullahi lórí lélẹ́yìí. Kódà wọ́n bá débi wípé kéwú ìwọ̀ tó wà ń bẹ̀, ó yẹ kí ibẹ̀ ló yẹ kí freedom wà sí jù. Kò yẹ kó jẹ́ sí wípé bí a bá ti kéwú lọ́dún èèyàn àti wá di ẹrú rẹ̀, táwa ní níjọmọlúàbí kankan mọ́, àní jẹ́ èèyàn kankan mọ́. Kódà kó já sí wípé tílẹ̀ Yorùbá yìí nísìnyí wá burú débi wípé èyí táwọn bàbá bá àáfà sọmọ kéwú làwọn bá, èyí táwa bá ní ọmọ kéwú àfà. Ọmọ kéwú àfà tó wà nípò bàbá rẹ̀, gbogbo àwọn tí wọ́n ti jáde lé kéwú bàbá rẹ̀ kí wọ́n tó bí òun, yóò máa bá wọn lò bí ọmọ kéwú. Bó bá sọ̀rọ̀, ẹni tó bá sọ di ó ti dọmọ kéwú burúkú. Bó bá ní apá ẹnu pẹ̀lú ẹnìkan nínú wọn, ẹni òun ti dọmọ òfò. Yóò máa wá bá gbogbo wọn lò bí ìgbà pé òun gangan lòun kọ́ wọn. Ẹni tó lasọ ó yàtọ̀ sẹ́ni tá a yá lásọ. Nígbà tẹ́ni tó nílé kéwú gan sọ wípé mo tú àwọn èèyàn sílẹ̀, ẹ máa kéwú lọ, ẹ lọ máa lo kéwú yín, ìfẹ́ mọ̀ yín mọ́tẹ́ bá ti ké tán. Kẹ́ni tó wá jogún ẹ̀wù kóhun wá sọ wípé kò rí bẹ́ẹ̀. Gbogbo ibi tẹ́ ẹ bá lọ, tí n bá dún pín, ẹnìkan ò gbọ́dọ̀ sọ kankan, ẹnìkan ò gbọ́dọ̀ sọ kankan. Kódà kó jásí pé àwọn tí ń sọ̀rọ̀, àwọn tí wọ́n ti jáde kí wọ́n tó bí òun ni. Ìdájọ́ ọmọ kéwú náà ni gbogbo wọn sì máa ní. Kódà kó jásí pé àwọn tí wọ́n jù lọ lọ́jọ́ orí ni, kódà kó jásí pé àwọn tí wọ́n ti jáde lé kéwú kó tó jáde ni. Gbogbo ẹni tó bá ti sọ̀rọ̀, òun tó òun ti dán máa lè nìyẹn. So nípa báyìí náà ló fọ́ tó fi jásí pé lọ́pọ̀lọpọ̀ ìgbà, ẹ jẹ́ ká máa ní accountability ara wa. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀sùn tá a fi ń kan àwọn èèyàn, ara wa ní ti ń dáhùn.